Èyí làwọn ohun tó ṣẹlẹ̀ níbi ayẹyẹ ìgbéyàwó ẹlẹ́ẹ̀kejì tọmọ Ìyábọ̀ Òjó ṣe ní Tanzania. Ọmọ Ìyábọ̀ Òjó bú sẹ́kún, ó ní èyí lohun tí ó ṣẹlẹ̀ sígbéyàwó mi. Tóyìn Abraham gbàdúrà fún Priscilla, ìgbéyàwó ẹyọ kan tó máa ṣe láyé rẹ̀ nìyí. Èyí ni bí mo ṣe pàdé ìyàwó mi. Ọkọ ìyàwó tú àṣírí ńlá. Òrùka mílíọ̀nù lọ́nà 80 náírà, 80 million, ní Juma Jux fi sí Priscilla lọ́wọ́ lẹ́ẹ̀kejì. Mi ò ní ṣe ohunkóhun tó máa mú ọ bínú, ọkọ ìyàwó ṣèlérí. Ṣẹ́yìn náà ti gbọ́ ohun tó tún ṣẹlẹ̀ sí Saheed Balogun. Ta ló mú òṣèré ilé wa yìí bínú? Èpè burúkú ni Dàmọ́lá Ọlátúnjì máa ń ṣẹ́ fáwọn èèyàn yìí. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbáwọn ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Priscilla ṣèlérí, ìtàn ìrìn àjò ìgbéyàwó mi yóò yàtọ̀ o, nítorí Ọlọ́run ń bá mi lọ. Mo mọ̀ lóòótọ́ pé ọmọ kékeré ni mí. Oríṣiríṣi àwọn nǹkan ló ń lọ nínú ọkàn mi, oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run sọ fún mi pé mo mọ̀ pé o fẹ́ eléyìí, o fẹ́ tọ̀hún, ṣùgbọ́n eléyìí wà fún ọ, òun ló sì dára jù fún ọ. Ṣùgbọ́n látìgbà tí mo ti kẹsẹ̀ bọ́ tá a ti bẹ̀rẹ̀, mo rí i pé kì í ṣe pé ó dára nìkan, òun ló dára jù. Ó dára ju ohun tí mo nírètí lọ. Ohun tó ṣẹlẹ̀ pẹ̀lú èmi àtọkọ mi ni pé ọ̀rọ̀ tiwa kì í ṣèfẹ́ orí ayélujára. Nígbàkúgbà tí mo bá ti wà pẹ̀lú ọkọ mi, inú mi máa ń dùn, ara mi máa ń balẹ̀, mo máa ń wà ní àlàáfíà, òun náà sì máa ń wà ní àlàáfíà pẹ̀lú mi. Bẹ́ẹ̀ ni inú wa máa ń dùn papọ̀. Ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wá. A máa ń ṣàtìlẹ́yìn fúnra wa ní gbogbo ọ̀nà. Mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo ṣe alábàápàdé irú ọkùnrin báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ìbẹ̀rù ni mo ti gbọ́ nípa ìgbéyàwó, ṣùgbọ́n mo máa ń sọ fún un pé mi ò rí ara wa bí ipá ṣègbéyàwó, ṣùgbọ́n bí ọ̀rẹ́. Nígbà tá a sì ti ríra wa bí ọ̀rẹ́, à ń lọ sínú ìrìn àjò yìí papọ̀, ìrìn àjò títí láé tó sì máa tọ́jọ́ ní eléyìí. Ìrìn àjò táwọn èèyàn yóò wò tí yóò sì yà wọ́n lẹ́nu pé táwọn èèyàn yìí bá lè ṣe léyìí, àwa náà lè ṣe é. Ìtàn ìrìn àjò ìgbéyàwó mi yóò yàtọ̀ nítorí pé Ọlọ́run ti gbà láàyè. Ìrìn àjò tí Ọlọ́run ti là kalẹ̀ ni, kò sì sẹ́ni tí ó dá dúró. Èyí làwọn ọ̀rọ̀ tí Priscilla, ọmọ òṣèré ilé wa ní Ìyábọ̀ Òjó sọ pẹ̀lú omijé lójú nígbà tó ń fi gbogbo àwọn tí wọ́n wà níjókòó lọ́kàn balẹ̀ pé òun ti pinnu láti fún un ní gbogbo ohun tó bá máa gbà tígbéyàwó náà yóò fi tọ́jọ́ níbi ayẹyẹ ìgbéyàwó ẹlẹ́ẹ̀kejì tí wọ́n ṣe fún un níbi tó ti lọ́ọ́ gba ìwé ẹ̀rí ìgbéyàwó lọ́nà ti òyìnbó. Lálẹ́ Ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 12 oṣù ní àpèjẹ ńlá kan ti kọ́kọ́ wáyé láàrin ẹbí, ará àtàwọn ọ̀rẹ́ tọkọ-tìyàwó yìí. Lásìkò náà làwọn èèyàn tí wọ́n wà ńbẹ̀ ti ń sọ oríṣiríṣiì àwọn nǹkan tí wọ́n mọ̀ nípa ọmọbìnrin tó ń relé ọkọ yìí. Juma Jux fi òrùka mílíọ̀nù lọ́nà 80 náírà sọ́wọ́ ìyàwó rẹ̀. Juma Jux tó jẹ́ ọkọ Priscilla ló kọ́kọ́ mú ìyàwó rẹ̀ jáde. Níṣẹ́ ló faṣọ dì í lójú tó sì fà á lọ́wọ́, tíyẹn náà ń tẹ̀lé e títí tí wọ́n fi wo ojú agbo tí wọ́n ti ṣe lọ́ṣọ̀ọ́ lóríṣìíríṣìí táwọn èèyàn sì ti jókòó sí. Lásìkò náà ló ṣe aṣọ kékeré kan tó fi di ọmọbìnrin náà lójú, ìyẹn ńgbà tó mú wojú agbo tán. Lẹ́yìn èyí ló yọ òrùka olówó iyebíye kan, òrùka dáyámọ́ǹdì tó rẹwà dáadáa jáde. Ló bá tún kúnlẹ̀ lẹ́ẹ̀kejì, ó sì sọ fún ọmọbìnrin náà pé olólùfẹ́ mi, mò ń béèrè lọ́wọ́ rẹ fún ìgbà kejì pé ṣó o máa fẹ́ mi níwájú gbogbo àwọn ẹbí àtàwọn ọ̀rẹ́ rẹ gbogbo. Ṣùgbọ́n mò ń ṣe eléyìí pẹ̀lú òrùka tó tóbi ní ìlọ́po méjì. Mo nífẹ̀ẹ́ rẹ pẹ̀lú ohun gbogbo tó wà nínú mi, mi ò sì lè dúró rárá láti lo ìyókù ayé mi pẹ̀lú rẹ. Ni Priscilla náà bá dá a lóhùn pẹ̀lú ẹ̀rín músẹ́ àtọ̀pọ̀lọpọ̀ ayọ̀ lójú rẹ̀ pé bẹ́ẹ̀ ni, màá fẹ́ ẹ. Ló bá tún ki òrùka olówó iyebíye yìí sí ọwọ́ rẹ̀. Níṣe ni ariwo sọ tí gbogbo àwọn tó wà ńbẹ̀ sì pàtẹ́wọ́ láti fi ayọ̀ wọn hàn. Akéde Àríyá gbọ́ pé èyí ni ó jẹ́ òrùka ìfẹ́ kejì tí ọmọkùnrin yìí máa fún Priscilla, ṣùgbọ́n èyí tó fún un lẹ́ẹ̀kejì yìí lówó lórí, ó sì ṣe iyebíye ju ti àkọ́kọ́ lọ. Nítorí ńgbà táwọn kan ń fọ̀rọ̀ wọ ọkọ ìyàwó lẹ́nu wò ń bí àpèjẹ náà pé níbo ló ti ra òrùka yìí, ó ní kí wọ́n má jẹ́ kóun sọ̀rọ̀, ni wọ́n bá pẹni tó bá wọn ra òrùka náà. Nígbà tí ẹni tó bá wọn rà á sì máa sọ̀rọ̀, ó ní mílíọ̀nù lọ́nà 50 owó dọ́là lòún rà á, èyí tó túmọ̀ sí pé tá a bá ṣẹ́ lówó náírà, òrùka yìí yóò tó mílíọ̀nù lọ́nà 80 náírà. Ìyábọ̀ pàápàá kò lè pa ìdùnnú rẹ̀ mọ́ra. Níṣẹ́ lòun náà kọ sórí ìkànnì rẹ̀ pé òrùka ìfẹ́ kejì fún ọmọ mi dáadáa láti ọ̀dọ̀ olólùfẹ́ rẹ̀ tòótọ́ níwájú gbogbo àwọn tó nítumọ̀ sí ayé rẹ̀. Òrùka iyebíye méjì fún ọmọ wa obìnrin. Olúwa, A dúpẹ́ lọ́wọ́ rẹ fún àwọn ìbùkún yìí àti fún ìgbésí ayé àwọn ọ̀rẹ́ méjì yìí. Báyìí ni Ìyábọ̀ kọ láti fi ìdùnnú rẹ̀ hàn. Èyí lohun tí Tóyìn Abraham sọ nípa Ìyábọ̀ Òjó. Ṣáájú àsìkò yìí lòṣèrébìnrin ilẹ̀ wa ní Tóyìn Abraham, tí wọ́n tún máa ń pè ní Ìyá Eré, ti kọ àwọn ọ̀rọ̀ ìwúrí kan nípa Ìyábọ̀ Òjó sórí ìkànnì rẹ̀ báyìí pé: "Àǹtí Ìyábọ̀, mo kàn fẹ́ kọ eléyìí ní ọ̀nà tó fi wá sí ọkàn mi pẹ̀lú ìmọ̀lára mi ni. Mo rí gbogbo ìlàkàkà yín, mo ráwọn ìnira yín, mo sì mọ bẹ́ẹ̀ ti ṣe tọ́jú àwọn ọmọ yín, tẹ́ ẹ mú wọn dàgbà pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn wọn. Mo mọ̀, Àǹtí Ìyábọ̀, mo mọ̀ pé lọ́pọ̀ ìgbà táwọn èèyàn máa ń sọ̀rọ̀ sí lórí ayélujára, kì í ṣe nítorí ohun tí ẹ ṣe tàbí ohun tí ẹ ti ṣe, bí kò ṣe pé kí ẹ máa jà fún èèyàn tàbí kẹ́ ẹ máa ṣàtìlẹ́yìn fáwọn èèyàn. Gbogbo àwọn tó bá súnmọ́ yín, tó fi máwọn ẹni tí ẹ kò mọ̀ rí lẹ máa ń fẹ́ kí inú wọn dùn. Lónìí, inú mi dùn láti jẹ́ ẹlẹ́rìí sí nǹkan ayọ̀ àti ìdùnnú yín pẹ̀lú bí mo ṣe rí Priscilla tó sì ń ṣègbéyàwó pẹ̀lú mọ̀lẹ́bí tó dáa. Àǹtí Ìyábọ̀, mò ń fún yín ní ìdánilójú lónìí pé títí ayé ni màá máa nífẹ̀ẹ́ yín, tí màá sì máa dúró tì yín. Kódà kẹ́ ẹ máa lọ sínú omi, ẹ gbà mí gbọ́ pé màá tẹ̀lé yín, bó tilẹ̀ jẹ́ pé mi ò mọdò wẹ̀. Síbẹ̀ màá tẹ̀lé yín. Mo nífẹ̀ẹ́ yín lọ́pọ̀lọpọ̀. Inú mi sì dùn láti jẹ́ alájọpín ayọ̀ yìí pẹ̀lú yín. Ẹ jẹ́ arẹwà obìnrin tó ní ọkàn tó dáa. Ayọ̀ ọjọ́ òní tọ́ sí yín. Ẹ yẹ fún ayọ̀ àti ìbùkún yìí láti ọ̀dọ̀ Ọlọ́run. Mo nífẹ̀ẹ́ yín lánàá, lónìí àti lọ́la, Àǹtí Ìyábọ̀." Báyìí ni Tóyìn kọ ọ̀rọ̀ ìwúrí nípa Ìyábọ̀ Òjó tó jẹ́ ìyá ìyàwó. "Báyìí ni mo ṣe pàdé ìyàwó mi, mi ò ní mú un bínú láéláé," Juma Jux ló sọ bẹ́ẹ̀. Nígbà tí ọkọ rẹ̀, Juma Jux, ń sọ̀rọ̀ nípa ìyàwó rẹ̀ àti bí wọ́n ṣe pàdé, ó lórílẹ̀‐èdè Rwanda làwọn ti pàdé níbi ètò kan tí Priscilla náà wá síbẹ̀. Ṣùgbọ́n nígbà tóun lọ, òun kò rí ààyè àkọ́kọ́ tí wọ́n ń pè ní business class nínú ọkọ̀ òfurufú tóun fẹ́ wọ̀. Èyí sì mú ìnilára bá òun. Nígbà tóun rìn lọ láàyè business class lòun rí ọmọbìnrin náà, ìyẹn Priscilla, tó sì ń fi òun rẹ́rìn-ín nítorí bóun ṣe ń ṣe. Ọmọkùnrin yìí nígbà tóun rí i, ó ní ìmọ̀lára kan tóun kò lè ṣàlàyé tó sọ fóun pé ọmọbìnrin yìí níyàwó òun. Ó ní látìgbà tóun ti rí i lára òun ò ti lélẹ̀, tóun sì ń wá gbogbo ọ̀nà láti mú un mọ́lẹ̀. Juma ní ọ̀rẹ́ rẹ̀ kan ló kọ́kọ́ ń bóun sọ̀rọ̀. Ó ní bóun ṣe mú iṣẹ́ òun ní pàtàkì tó, ọkàn òun kì í kúrò lára ọmọbìnrin yìí tóun bá ti wà nínú stúdíò tóun fẹ́ kọrin. Ó ní Priscilla lòun máa ń rí ṣá. Ohun tó tún wá ṣẹlẹ̀ ni pé nígbà táwọn jàjà sọ̀rọ̀ tóun gba nọ́mbà rẹ̀, òun fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí i, kò dáhùn. Òun pè é, bẹ́ẹ̀ ni kò sì fèsì padà fún ọ̀pọ̀lọpọ̀ ọjọ́, bẹ́ẹ̀ ni kò pe òun. Lẹ́yìn gbogbo ẹ̀, ọ̀rọ̀ ìfẹ́ wọ̀ láàrin wọn. Ọkọ ìyàwó yìí ní bíi òtẹ́ẹ̀lì ní yàrá òun rí báyìí fún gbogbo akitiyan ọmọbìnrin yìí, àti pé Priscilla ti mú àyípadà tó dáa bá ayé òun, ó sì máa ń ṣàtìlẹ́yìn fóun lẹ́nu iṣẹ́ òun. Ó ló jẹ́ ẹnìkan tó nífẹ̀ẹ́ òun tí kì í sì fẹ́ kí inú òun má dùn. Ó wá ṣèlérí fún un báyìí pé mi ò ní ṣe ohunkóhun tó máa múnú rẹ bàjẹ́, nítorí tó o bá wà nínú ìbànújẹ́, ìbànújẹ́ tèmi ju tiẹ̀ lọ, nítorí ayọ̀ rẹ ni ayọ̀ tèmi náà. Mi ò ní ní ọ́ lára láéláé. Ohunkóhun tí o bá fẹ́ ni kí o béèrè, màá máa ṣe é. Kódà bí mi ò bá ní nǹkan náà, màá wá a fún ẹ. Báyìí ni ọmọkùnrin yìí ṣèlérí níwájú gbogbo èèyàn. Ẹni Olúwa sọ̀rọ̀ nípa àjọṣepọ̀ òun àti Priscilla kó tóó wọlé ọkọ. Lásìkò táwọn tó wà níbi àpèjẹ náà bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa Priscilla tí wọ́n sì ń fún nímọ̀ràn lóríṣìíríṣìí, orí gbogbo àwọn tó wà ńbẹ̀ ló wú pẹ̀lú bí wọ́n ṣe ṣàpèjúwe rẹ̀ bí ọmọ tó dáa tí ìyá rẹ̀ sì kọ́ dáadáa. Ọmọkùnrin kan báyìí tóun náà máa ń sọ̀rọ̀ lórí ayélujára tó sì máa ń ṣàwàdà tó tún máa ń ṣe bíi jẹun kó kú tí gbogbo èèyàn mọ̀ sí Ẹni Olúwa náà sọ̀rọ̀ nípa arẹwà ọmọbìnrin yìí. Ṣé tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn èèyàn ti rò pé ìfẹ́ kọ̀ọ̀kan wà láàrin òun àti ọmọbìnrin yìí ni, nítorí kòríkòsùn ni wọ́n, wọ́n fẹ́ràn ara wọn dáadáa. Èyí ló sì fà á táwọn tó máa ń rí wọn papọ̀ fi máa ń sọ pé wọ́n ń fẹ́ra wọn, bó tilẹ̀ jẹ́ páwọn méjèèjì máa ń sọ ńgbà náà pọ̀rẹ́ làwọn. Àfìgbà tí Priscilla jáde síta pẹ̀lú ọkọ rẹ̀ táwọn èèyàn sì ń sọ pé ó kọ Ẹni Olúwa sílẹ̀ láì mọ̀ pé ọ̀rẹ́ lásán ni wọ́n ń bára wọn ṣe. Ṣọ́pọ̀ èèyàn ni kì í gbàgbọ́ pé ọkùnrin àtobìnrin lè jẹ́ ọ̀rẹ́ láì ní jẹ́ pé ohunkóhun tàbí ìfẹ́ ìkọ̀kọ̀ wà láàrin wọn. Ọmọkùnrin yìí sọ̀rọ̀ nípa Priscilla pé mi ò tí ì rí Priscilla kí inú rẹ̀ dùn, kí ayọ̀ kún ọkàn rẹ̀ tó bó ti ṣe kún inú rẹ̀ látìgbà tó ti mọ ọmọkùnrin yìí. Mo sì mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà níbí yìí pàápàá lè jẹ́rìí sí i. Àsìkò tí mo lè sọ pé inú Priscilla dùn yàtọ̀ sí àsìkò yìí, òun ni nígbà tá a bá parí iṣẹ́, tá Tá a bá ń lọ sílé. Mo sì fẹ́rẹ̀ lè sọ pé ó pẹ́ tí mo rírú ìfẹ́ àti àjọṣepọ̀ tó wà láàrin òun àti ọkọ rẹ̀ yìí. Lọ́wọ́ ìgbà tí mo sì ti lò pẹ̀lú yín, mo rí i pé èèyàn tó dára ni Juma Jux tó nífẹ̀ẹ́ ìyàwó rẹ̀ àti gbogbo mọ̀lẹ́bí. Ọmọ dáadáa ni Priscilla, ọmọ téèyàn lè fọwọ́ sọ̀yà nípa rẹ̀ ni. Tóyìn fi ìtara gbàdúrà fún ọmọ Ìyábọ̀ Òjó. Nígbà tó kan òṣèré ilé wa ní Tóyìn Abraham, àdúrà lọmọbìnrin náà ń gbà fọmọ òṣèré ẹgbẹ́ yìí táwọn èèyàn sì ń ṣàmì ní kòṣẹkòṣẹ. Tóyìn ní, mo kí ọ kú oríire, ó ṣeun tó dójú tì wá, ó ṣe tó gbóyún, ó ṣe tó mú ọkọ lálùbáríkà wálé. Priscilla, ààyè la mú ẹ wá síbí, ààyè ló wá síbí. Nígbà tó ń bọ̀, ìwọ nìkan ló dá wá. Nígbà tẹ́ ẹ bá wá kí wa, ẹ máa ti pọ̀ jù báyìí lọ. Mo ò ní gbé òkú ẹ̀ ránṣẹ́ o. Ìgbéyàwó ẹyọ kan tó ṣe yìí, ẹyọ kan tó máa ṣe títí ayé rẹ nìyí o. Ìbànújẹ́ ò ní wọnú ayé rẹ. Ó wà ní wọnú ayé ọmọkùnrin yìí kí ìbànújẹ́ dé bá a. Ẹni tó bá robi rò ẹ́, ibi ló máa bá a. Ẹni tó bá ní a máa sunkún lórí rẹ ló máa sunkún. Ẹkún á bá a. Ayọ̀ ní tiẹ̀ o, ayọ̀ ní tiẹ̀ o, ayọ̀ ní sẹ́ẹ̀. Bí inú gbogbo wa ṣe ń dùn lónìí, ìbànújẹ́ ò ní dé bá wa. Ọkùnrin àbíró, obìnrin àbíyè ní lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ló dúpẹ́ lọ́wọ́ ọkọ ìyàwó fún ìfẹ́ àìṣẹ̀tàn tó fi hàn sí ọmọbìnrin náà. Nígbà tó parí ọ̀rọ̀ rẹ̀ ló bá fi àwàdà sọ fún ọkọ ìyàwó pé Kọ́láwọlé ọkọ òun kò fóun ní òrùka oní mílíọ̀nù lọ́nà 80 náírà tó fún ọmọ àwọn yìí o. Ìrètí gbogbo èèyàn ni pé ọjọ́ Àbámẹ́ta lètò náà yóò wáyé tẹ́lẹ̀, ṣùgbọ́n akéde àríyá gbọ́ pé ṣáájú àsìkò yìí làwọn olólùfẹ́ méjèèjì ti lọ sí kóòtù tí wọ́n sì ti gbàwé ẹ̀rí lẹ́yìn tí wọ́n ti so wọ́n papọ̀ ní ìlànà ti òfin orílẹ̀-èdè Tanzania. Gbogbo èyí tó kù báyìí dorílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ìyá ìyàwó ṣe sọ. Ta ló mú òṣèré ilé wa yìí bínú? Èpè burúkú ni Dàmọ́lá Ọlátúnjì máa ń ṣẹ́ fáwọn èèyàn yìí. Ọ̀kan nínú àwọn òṣèré ilé wa tó máa ń lọ jẹ́ẹ́jẹ́ rẹ̀ tí kì í bẹ́nikẹ́ni fa wàhálà ní Dàmọ́lá Ọlátúnjì tó jọ́kọ̀ òṣèré ẹgbẹ́ ní Bùkọ́lá Arúgbá, ṣùgbọ́n tí wọn ò sí lọ́ọ̀dẹ̀ ara wọn mọ́ báyìí. Ọ̀pọ̀ àhesọ lóríṣìíríṣìí ni wọ́n ti sọ nípa arẹwà òṣèré yìí, ṣùgbọ́n tó máa ń padà hàn pé irọ́ ni wọ́n pa mọ́ ọn. Àsìkò kan wà tó bá ẹnìkan polówó aṣọ, tóun pẹ̀lú obìnrin kan sì múra bíi tọkọ-tìyàwó pẹ̀lú aṣọ kan náà tí wọ́n gbé jáde. Níṣe làwọn èèyàn tó wà lórí ayélujára bẹ̀rẹ̀ sí í bú u, tí wọ́n sì ń sọ pé ṣẹ́ni tó o fẹ́ yìí wàá dáa ju ìyàwó ilé rẹ̀ tó o kọ̀ sílẹ̀ lọ ni. Bákan náà lòun àtobìnrin kan jọ kópa tọkọ-tìyàwó nú eré, tó sì gbé fọ́tò obìnrin tí wọ́n jọ wà ńkọ́ tó wà nínú oyún sórí ìkànnì rẹ̀ láti fi polówó fíìmù ọ̀hún. Ṣùgbọ́n ńṣe làwọn èèyàn tí kì í wádìí ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀ sí í bú pé ó ti lọ́ọ́ fẹ́lòmíì lóyún dípò kó padà sọ́dọ̀ ọmọbìnrin tó bíbejì fún un. Àìmọye ìgbà làwọn èèyàn sì ti máa ń sọ̀rọ̀ tí ò dáa nípa rẹ̀ tí kì í jẹ́ òtítọ́ rárá. Ó jọ pé èyí ló bí ọmọkùnrin náà nínú ńgbà táwọn kan tún hun àwọn irọ́ kan jọ nípa rẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé ọmọkùnrin yìí kò sọ ohun táwọn èèyàn náà ṣe tàbí sọ nípa rẹ̀, ọ̀rọ̀ tó kọ sórí ìkànnì rẹ̀ nípa ohun tó ṣẹlẹ̀ yìí fi hàn pé ó dùn gidigidi. Níṣe ni Dàmọ́lá ki èpè mọ́lẹ̀ tó bẹ̀rẹ̀ sí í wọ̀n fáwọn tí wọ́n ń tu ìtukùtù nípa rẹ̀. Ọmọkùnrin yìí sọ pé ó tó gẹ́, ẹnikẹ́ni tó bá wà nídìí eléyìí tó ń gbé ọ̀rọ̀ ìbàjẹ́ kiri nípa mi yóò kúkú àìtọ́jọ́, ikú gbígbóná lẹ máa kú. Mo ti dákẹ́ dákẹ́, ó ti tó gẹ́, ṣùgbọ́n lásìkò yìí kò ní í dáa fún yín. Mi ò kábàámọ̀ pé mo sọ eléyìí o. Báyìí ni Dàmọ́lá kọ sórí ìkànnì rẹ̀, táwọn ẹgbẹ́ rẹ̀ sì ti ń gbà níyànjú pé kó máa ṣe tiẹ̀, kó má dẹ́nikẹ́ni lóhùn. Ọ̀pọ̀ àwọn míì ni wọ́n sì ń ṣàmì sí èpè tó ṣẹ́ yìí pé kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀ mọ́ àwọn onísọkúsọ lára. Ṣẹ́yìn náà ti gbọ́ ohun tó tún ṣẹlẹ̀ sí Saheed Balogun. Òwe Yorùbá kan ló sọ pé ọwọ́ tó bá ń dunni, a kì í fi pamọ́ sábẹ́ aṣọ. Ṣùgbọ́n ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ fòṣèré ilé wa tó ti tún ń ṣòṣèlú báyìí, Saheed Balogun. Níṣẹ́ lòṣèré yìí kí ọwọ́ tiẹ̀ tó ń dùn bábẹ́ aṣọ lásìkò tó ya fọ́tò láti sàmì ayẹyẹ ọjọ́òbí rẹ̀ tó wáyé láìpẹ́ yìí. Ohun tó ṣe yìí kò jẹ́ káwọn èèyàn mọ̀ pé ọwọ́ yìí ń dùn ún, nítorí ńṣe ló wé ọwọ́ ọ̀hún ní báńdéèjì, kò rí i lò rárá lásìkò náà. Ọ̀pọ̀ èèyàn ni kò mọ̀ pé ọwọ́ náà ń dùn ni, wọ́n sì rò pé akọ ló fọ̀rọ̀ náà ṣe ńgbà tó jọ́wọ́ kan ló yọ jáde nínú fọ́tò ọjọ́òbí tó yá. Àfi ńgbà tó ṣeré tóun àtìyàwó tó wà lọ́ọ̀dẹ̀ tẹ́lẹ̀, ìyẹn Fathia Balogun tí wọ́n jọ ṣọjọ́òbí lọ́jọ́ kan náà jáde, tó sì ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ewu ìjàmbá tó fò dá àti ìdí tó fi jẹ́ pé ọwọ́ kan ló yọ jáde nínú fọ́tò náà. Saheed Balogun ní, ó jẹ́ ìrìn àjò tó le díẹ̀ fún mi. Oṣù kejì ọdún tó kọjá yìí Ìyẹn láyàájọ́ ọjọ́ìbí mi. Mo ní ìrètí pẹ̀lú gbogbo àwọn tí mo là kalẹ̀ láti ṣe. Lásìkò náà ni àwọn ìpèníjà tí mi ò nírètí wọlé wá bá mi. Èyí tó sì burú jù nínú wọn ni tọmọ mi tó ṣe iyebíye jùlọ fún mi tó kú. Ìṣẹ̀lẹ̀ yìí wó mi mọ́lẹ̀ kọjá ohun tí mo lè ṣàpèjúwe. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fáwọn èèyàn tó dúró tì mí ní gbogbo àsìkò ìpèníjà náà. Mo bẹ̀rẹ̀ ọdún yìí pẹ̀lú ìrètí ọ̀tun. Ṣùgbọ́n nígbà tó kù ọjọ́ díẹ̀ kí ọjọ́ ìbí mi wáyé, èṣù tún gbógun lẹ́ẹ̀kan sí i. Fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń béèrè lọ́wọ́ mi pé kí ló dé tó jẹ́ ọwọ́ kan péré ni mo yọ jáde níbi fọ́tò ọjọ́ ìbí tí mo yà. Pẹ̀lú gbogbo rẹ̀ náà, mò ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Allah kò ní kọ̀ wá sílẹ̀. Àwọn ìpèníjà lè wá láti dán agbára wa wò. Ẹ má jẹ́ ká sọ ìgbàgbọ́ wa nù. Ẹ jẹ́ ká dúró ṣinṣin nínú ìgbàgbọ́. Báyìí ni Saheed Balogun sọ. Àwòrán ọwọ́ náà tó fi báńdéèjì wé ló gbé síta, èyí tó túmọ̀ sí pé ọwọ́ yìí ló fi ṣèṣe. Ọ̀pọ̀ àwọn olólùfẹ́ wọn ti ń gbàdúrà fún un pé Ọlọ́run yóò dá ọwọ́ ibi dúró.